Ayé la wà yìí, ayé lọ sópin o, ẹ fura. Ayé lọ sópin o, ẹ fura. Ìgbẹ̀yìn ayé la wà yìí, ìgbẹ̀yìn ayé la wà yìí. Ayé lọ sópin o, ẹ fura. Ayé lọ sópin o, ẹ fura. Ẹ fura, ẹ fura, ẹ fura, Kristẹni ẹ fura. Ayé lọ sópin o, ẹ fura. Ayé lọ sópin o, ẹ fura.
Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ lábàárẹ̀ ọ̀rọ̀ iṣẹ́ t'Olúwa rán mi sí gbogbo Kristẹni lórílẹ̀‐èdè àgbáyé. Kristẹni nínú ewu ìgbẹ̀yìn ayé, ẹ jẹ́ ká kíyèsára. Ewu ìgbẹ̀yìn ayé ó ti dóde o. Àwọn àmì ìgbẹ̀yìn ayé gbogbo wọn ló ti fẹ̀rẹ̀ ṣetán. Ayé ti dórí kodò, òbí ń gbọ́mọ ta nítorí owó, aya ń pọ̀ ọkọ rẹ̀ nítorí owó. Ọkùnrin àtọkùnrin wọ́n sọra wọn di tọkọtaya. Àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run alààyè, ó tún gbọ́wọ́lé wọn lórí. Ìyàtọ̀ sí mọ́ láàrin àwọn tó ń sin Olúwa àtàwọn tí kìí ṣe tirẹ̀. Kristẹni, ẹ jẹ́ ká rántí wípé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Kristẹni, ewu dé, ẹ jẹ́ ká kíyèsára.
Ìgbẹ̀yìn ayé la wà yìí, ìgbẹ̀yìn ayé la wà yìí. Ayé lọ sópin o, ẹ fura. Ayé lọ sópin o, ẹ fura. Ẹ fura, ẹ fura, ẹ fura, Kristẹni ẹ fura. Ayé lọ sópin o, ẹ fura. Ayé lọ sópin o, ẹ fura.
Ìpadàbọ̀ Jésù lẹ́rìn kejì, mo ló ti súnmọ́ létọ́ ju bí a ti ṣe rò lọ. Àwọn àmì wíwá Jésù Olúwa gbogbo wọn ló ti fẹ̀rẹ̀ ṣetán. Kristẹni, kí ni ká ti gbọ́ wípé Kristẹni ẹni tí a ti rà padà nípa ẹ̀jẹ̀ Jésù Kristi lórí igi àgbélébú, àrólé Olódùmarè ló tún báyé kẹgbẹ́. Kristẹni, ẹ jẹ́ ká rántí wípé ìbárẹ́ ayé ìṣọ̀tá Ọlọ́run ni. Ẹni bá ti létí ó fetí sílẹ̀ sí ohùn ẹ̀mí mímọ́, ọlọ́gbọ́n ọmọ àfetí sóhun bàbá rẹ̀, àṣìwèrè ọmọ bí bàbá bá forí sọ, bó fẹsẹ̀ sọ, bó fojú sọ, bó fọwọ́ sọ, kò má ní gbọ́ rárá rárá. Ìgbẹ̀yìngbẹ̀yìn ìparun adébá lójijì, àwa kìkà àbámọ̀ bẹ́nu. Kristẹni, ewu ìgbẹ̀yìn ayé ti dé.
Ìgbẹ̀yìn ayé la wà yìí, ìgbẹ̀yìn ayé la wà yìí. Ayé lọ sópin o, ẹ fura. Ayé lọ sópin o, ẹ fura.
Kristẹni o, ẹ jẹ́ ká ṣòtítọ́ o. Kristẹni o, òtítọ́ ló pé nínú ewu ìgbẹ̀yìn ayé, ẹ jẹ́ ká kíyè sára o. Kristẹni o, ẹ jẹ́ ká ṣòtítọ́ láyé. Ṣòtítọ́, ṣòtítọ́, ṣòtítọ́ ọ̀rẹ́.
Ẹ má ṣe gbàgbé ọ̀rọ̀ Olúwa tó wí pé òtítọ́ ló pé, ẹ̀tàn pé ara mi o. Ẹ jẹ́ ká rántí ọ̀rọ̀ Olúwa. Ẹni bá ṣe rere kó máa ṣe nìṣó. Ẹni bá ṣèkà kó máa ṣe nìṣó. Jésù Kristi bọ̀ láti san èrè fún wa o. Àtòrí àtìkà mo ní ìkan ò ní gbé rárá. Kristẹni, ẹ jẹ́ ká tòtítọ́ láyé o. Jésù Olúwa ń bọ̀ láwọ̀ sánmà o. Mo ní bàbá ń bọ̀ láti san èrè fún wa o. Òdodo nígbé orílẹ̀-èdè lékè o. Ẹlẹgbẹ́ mi, bó ṣe bí ẹ̀ṣẹ̀ òun lẹ̀gàn rẹ o. Òtítọ́ kígbe lẹ́bàá ọ̀nà, ó pe gbogbo ọmọ adarí oorun. Ọmọ Nàìjíríà, ẹ jẹ́ ká fòtítọ́ bára wa ṣe o. Òtítọ́ ló ń gbé ní lékè nínú ohun gbogbo. Nínú ìjọ, ẹ jẹ́ ká fòtítọ́ bára wa ṣe o. Tọkọtaya o, ẹ jẹ́ ká fòtítọ́ bára wa ṣe. Nínú ilé, ẹ jẹ́ ká fòtítọ́ bára wa ṣe o. Níbi iṣẹ́, ẹ jẹ́ ká fòtítọ́ bára wa ṣe o. Nínú ohun gbogbo, ẹ jẹ́ ká fòtítọ́ bára wa ṣe o.
Òtítọ́,